Ọjọ́ bá pẹ́ títí, ọjọ́ àpín o. Bọ́nà bá jìnnà jìnnà, àdópin o. Àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Awólọ́wọ̀ gbàpò tí ó win election, gbogbo èèyàn rí. Ọbásanjọ́ ní kò win, àfikún lọ Electoral Commission, wọ́n dẹ̀ Electoral College, wọ́n dẹ̀ Electoral College tán, wọ́n yí Awólọ́wọ̀ lẹ́pọ̀n sẹ́yìn, wọ́n gbé Ṣàgàrí síbẹ̀, wọ́n lò ló win. Lẹ́yìn tó ti Awólọ́wọ̀ bẹ̀ wọ́n, kí ni ká ṣe? Gbogbo tó tọ́ sí wa tó yẹ kán jọ pín equally, North náà dá sí. Ṣé bẹ́ẹ̀ gbọ́n tí Tinubu sọ ń gbà yẹn nígbà tó débẹ̀ pé ẹ torí pé pay as you go ló máa fi allocation ṣe. The more you generate for Nigeria, the more allocation you collect. Fúlàní ní wọn bí ikú sọ́wọ́ bí ikú lóòótọ́ tó ṣe bẹ́ẹ̀. He immediately forget about the idea. Ṣó ti implement ẹ̀ṣẹ̀ ti rí? Ṣé Lagos State ló ń gbowó tó ga jù? Ṣówó Lagos State jówó Kánò lọ? Èló ni wọ́n ń pa ní north? Ṣé Kánò, ṣó owó wọn ó ti wá kéré pátápátá? Èló ni wọ́n rí? Èló náà rí bẹ́ẹ̀? Èló ni wọ́n ń gbà ní north? Èló ni wọ́n ní Nàìjíríà ń pa lórí north? Èló ni wọ́n fún wọn bẹ́ẹ̀? Nígbà tí Tinubu rí pé no, this is not right, ó try ẹ̀ kó máa ṣe ṣọ́ọ́ tí wá ṣe, wọ́n máa panu mọ́ ni, torí pé Fúlàní ti ṣe gbogbo àwọn nǹkan yẹn lẹ̀ fúnra wọn. Àwọn northerners ti ṣe gbogbo àwọn nǹkan yẹn lẹ̀ fáwọn ọmọ wọn. Ìyẹn lèmi rí ni mo sọ pé èmi náà support kí Yorùbá pín, kí Yorùbá kó láàrin àkọ́kọ́. Ní gbogbo ọ̀nà ló yẹ ká fi kó láàrin wọn, because kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà. Ok, àwọn ẹni ìwà gbọ́ngbọ́ngbọ́n kóra wọn Johnson, ṣó yẹ ká ní Yorùbá kọ̀ọ̀kan tí ó support wọn? Bọ́pá tó lè jẹ́ pé olóṣèlú ni wọ́n, kò sí tó kọ olóṣèlú pẹ̀lú pé ràn àpò tí wọ́n tó máa fẹ́ fọ wọn personally ni wọ́n máa ń dù.
Àwọn Fúlàní tiwa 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 Nàìjíríà gangan tá a jọ ń gbé peacefully ọ̀tọ̀ ọ̀dọ́ àwọn yẹn náà, ẹni tá a conquer tó ṣe kà ó ti ní kànú o. Àwọn yẹn náà ti ní tiwọn nú o. Wọ́n wá túbọ̀ rí àrà tí wàá rọ bọ́ǹbù lọ́wọ́ sí, wọ́n tún jọ wá explode, wọ́n ti wá jọ explode. So òun ló ń ṣẹlẹ̀ tá à ń rí àwọn tí wọ́n kó nígbà tí wọ́n wà nípò tí wọ́n kó Fúlàní wọlé. Ṣé kọ́ tún Ọlọ́run ló mọye Fúlàní tó tún máa kó wọlé ń sìn torí wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu? Pàṣọ tó fi nà yálé, ṣé wọ́n tún ní padà fi nà yàwó? Wọ́n ṣe bẹ́ẹ̀ fún Goodluck Jonathan torí wọ́n fẹ́ gbapò lọ́wọ́ Jonathan tó cost, wọ́n kó Fúlàní wọlé. Game tó tún gbá yìí nísìn torí wọ́n fẹ́ gbapò lọ́wọ́ Tinubu, wọ́n tún bóyá Fúlàní tó tiẹ̀ máa kó wọ́n, wọ́n tiẹ̀ tí kó wọn wọlé ọ̀rẹ́ níṣe bá rí wọn, wọ́n túbọ̀ ń pọ̀ sí ni. Ìyẹn níbì kan wà lọ́nà láàrin Benue síbì kan, ó ní gbogbo àwọn military wa ló mọ̀ pé helicopter máa ń wá já ìbọn lẹ̀ fún wọn bẹ́ẹ̀. Who is encouraging who? Ara àwọn factors, ara àwọn point tí mo kà pọ̀ rí tí mo fi against ká sì máa continue pẹ̀lú àwọn Fúlàní as one country. We have nothing in common with them. Northerners generally, I don't want to know, don't want to care if they are Hausa or they are Fulanis, I'm less concerned. Let Yoruba leave Nigeria, ẹ pàápàá jùlọ the northerners, ká má ní kankan ṣe pọ̀ mọ́ wọn rárá. Òun ni solution sọ̀rọ̀ wa. Your people usually ask, of all what you have said so far, then what is the solution? The solution is let Yoruba live. It's high time ká live, ká kúrò láàrin wọn. Tí àbájọ níjọ́ tó ti ń pa àwọn èèyàn, tó ti ń já àwọn èèyàn gbé, tó ti ń gbowó ńlá, nígbà táwọn ọmọ Mali ò kì í ṣe ọmọ country wọn, ẹ̀rí tó táwọn ọmọ Mali fi wọ́n pa, àwa náà lè fi wọ́n pa tó bá wù wá pẹ̀lú àwọn military tiwa tí wọ́n bá ń ṣèṣì invade the country wa. Believe you me, I have no reason for supporting Yoruba nation, but the most reason tí mo fi support is not major, most reason tí mo fi support Yoruba nation is because I just want Yoruba to leave this Fulanis alone. Bíbá wọn gbé pọ̀ is very dangerous to our health, it's very dangerous to our life, it's very dangerous to our upcoming children. The unborn children are going to suffer the same what the same the kind of sufferness we suffered in their hands. Gbogbo iṣẹ́ tó yẹ káwa ṣe, wọ́n káwọn northerners sí. Àjọ máa graduate ní o, ṣùgbọ́n máa ṣáájú wa ríṣẹ́, àwọn máa máa kọ "I beg to apply" kiri, a ò ní mú wa. Ṣáwọn ọmọ Central Bank lọ ṣiṣẹ́ ni àbáwá léèwọ̀ NNPC, àwọn ibi iṣẹ́ ńláńlá tó wó ńláńlá wà. Kẹ́ tó mọ tó ṣẹlẹ̀, ẹ ti rí wọn bẹ̀. Ẹ lọ sí parastatals, ẹ lọ sí ministries, àwọn lè máa bá ń bẹ̀ kiri. Ẹ máa gbọ́ dáńdàgbò kìíní kan, dógóyàrò kìíní kan, ewúro kìíní kan, orúkọ wọn burúkú yẹn lè máa gbọ́ ń bẹ̀. Bóyá lẹ́yìn èèyàn bíi 100, ẹ̀rí Yorùbá kan àti Yíbò kan, and they must be well well connected. Hausa does not even need to know anybody, torí pé tó lọ bá lórí seat yẹn, ọmọ ìlú ẹ̀ tó bá ti ṣèdè sára wọn, gbọ́ ẹni tó kù ti fail interview míyẹn tẹ́ bá ti ẹ̀ gbọ́ rárá. La ṣe gbọ́dọ̀ rórí ní Yorùbá ṣe gbọ́dọ̀ mọ kí la fẹ́, ká má tó jẹ́ kí wọ́n lo ọmọ Yorùbá against wa. Mi kò sí tó kàn mí pẹ̀lú campaigning for anybody. Ìta ṣe ní 2023, kí la bá bọ̀ bẹ̀? Kí la bá bọ̀? I'm less concerned. Kò kàn mí, mi campaign, mi need kí campaign for anybody. What Yorùbá want is that tá a bá slack, tá a bá slack, tá a bá slack, tá a bá jẹ́ kí Fúlàní tó padà sórí ipò, tá a dẹ̀ sì wà Nàìjíríà pẹ̀lú wọn, tí wọ́n tún máa jẹ́ president lé wa lórí. Tẹ́ bá ń gbọ́ yá sọ pé ó ti lọ. You see, chameleon can never change its character, but can only change its colour.
Colour ni wọ́n change, wọ́n change skin of their colour, colour of their skin ni wọ́n change. Táàrí ẹ̀, wọ́n á kó PDP, wọ́n á lé APC, wọ́n á kó lé APC, wọ́n á lọ ADP, wọ́n á kó lé ADP. Kó tó di 2027, ADP yẹn wọ́n, àwọn kan á tún kó bẹ́ẹ̀, wọ́n á tún lọ míì. They are all political prostitutes. Wọ́n á tún lọ form coalition míì tó ṣe máa dìde, because interest ti wọn, personal interest wọn náà fight fún. They have no business with you Nigerians. Sọ ẹ ká wọ́n ọmọ Yorùbá láàrin wọn, Fúlàní tó wà nínú wọn, àwọn yẹn ní agenda. Kí dẹ̀ agenda? They want to Fulanize Nigeria, kí gbogbo Nàìjíríà wà lábẹ́ wọn, káwọn wá máa ṣọ̀gá. If possible, kó gba gbogbo lẹ́yìn. Àkútì rí sample onílẹ̀ tí wọ́n gbà gbogbo north, wọ́n gbalẹ̀ wọn, wọ́n sọ wọ́n dọmọ ọ̀dọ̀. Kwara State, wọ́n gbalẹ̀ wọn, wọ́n sọ wọ́n dọmọ ọ̀dọ̀. Ọlọ́run ló yọ ilẹ̀ Yorùbá. Ńgbọ̀n ti gba tán, ti gba Ọ̀yọ́, kaná kọ́ láwọn tó kù gbà ní ó parí. By now, emir of kìíní kan lẹ̀ bàbá gbọ́mọ́ ṣe pé emir ńlọrin, ṣé náà lọrin ṣó tán mọ́ wọn ni tán pè wọ́n lẹ́míà? Fortress Ọ̀yọ́ sáà ní lọrin. Ìyẹn làwọn ò fẹ́ kó ṣẹlẹ̀. Fúlàní yẹn là fẹ́ kó padà kó tó di pa tètè yà kó láàrin wọn. Ìyẹn làwọn ń pariwo sí.
Fi orúkọ Yorùbá, wọ́n máa fi orúkọ wa kọ́ máa fi rúbọ kó di pé wọ́n pa á nípakúpa, àwọn kan dẹ̀ ń jèrè lórí ẹ̀. Òun ṣòkan tó bójúmu rárá. A dẹ̀ wò níwò wípé ọwọ́ tá a wà ń sìn, a lè máa sọ wípé bóyá ìpàdé kan tàbí summit kan òun ni ó ṣe pàtàkì, nítorí gbogbo alárí bó ṣe pọ̀ ọmọ Yorùbá. Ó yẹ ká mọ̀ yìí pé ìfi ọkàn sí ojú kan, ìṣọ̀kan láàrin wa, bá a ṣe máa ja ìjà yìí tá a máa ṣẹ́gun, òun ló yẹ kó jẹ́ nǹkan tó ń jẹ wá lọ́kàn lọ́wọ́lọ́wọ́ ń sìn, nítorí pé bá a ṣe ìpàdé máa ń dọ́gbọ̀n, kò ní káwọn Fúlàní kan máa pa wá mọ́. Tá a bá rí gbogbo àwọn ìtara táwọn èèyàn fi ń sọ̀rọ̀, ẹ bá rẹ̀ pé bóyá à ń dá ọ̀rọ̀ ẹnikẹ́ni sínú, oníkálukú náà ló ní ọ̀nà tó fi ń ronú. Ṣùgbọ́n èèyàn ọmọ káàárọ̀ òjíire, ṣé bá a ṣe máa máa bá lọ nìyí?
La fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì òkun fọ́fọ́. Láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olú Ososanya ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Give up, never give out, never, never died, and they are also stubbornly determined to see through that Oodua Nation becomes a reality. What is the driving force for Mega Rally? It is the pain that we could see on the faces of our people. It is the destruction Intentional destruction of human lives, an absolute effrontery that nobody can hold them responsible. Life is irreplaceable, irreparable, and yet our politicians, our so-called leaders, just get satisfied. That is the pain that all members of mega rallies are having every day. And that is our determination that we will see the end of that. Every generation has its own challenges. Chief Obafemi Awolowo, one of the forefathers of Yoruba land, have his own challenges. The challenges of getting independence for Nigeria, the challenges of taking the Yoruba lands out of the rural areas, and also the challenges of giving education to us Yorubas. He came, he saw, he conquered, he achieved those three goals. Again, Chief Olusegun Obasanjo has his own challenges. The first military president to willingly hand over to civilian government. Not only that, he also came back and ruled for 8 years as a civilian president. Even though the achievement to attributed to him might be very, very small, but the history will never forget or forget him for willingly hand over. That is the challenges of his time. Now, what is the challenges? In 1979, Chief Obafemi Awolowo, Chief Olusegun Obasanjo handed over. Our current challenges, which is our own generational challenges now, is the insecurities, the mental degradation of our people, the backwardness of our development, the reverse of our achievement. Those are three challenges we are currently having. And not only that, the Fulani jihadists, the Fulani oligarchies, the so-called power brokers in Nigeria decided that they will kill at will, they will maim at will, they will do whatever they have to do. And yet our leaders are quiet and they are watching. Now, we were lucky because the US President, Donald Trump, finally wake up our politicians in Nigeria that enough is enough. The willingness to kill without anybody saying anything should come to an end. Finally, the do nothing administrations of Tinubu, when it comes to the killing, finally realized that the game is up. They have now decided to root out all the Fulanis because the big brothers is watching them. They have finally decided to take the curtain off the face of all the hidden agenda. Now the whole world is watching them. The question is the Odua nation. We will not surrender. We will not retreat until Odua nation and Yoruba is free once and for all. Why are we saying that? Ladies and gentlemen, let's look at it this way. If Tinubu administration continue to spend 80 years, which there's nothing wrong, what will happen? We know who is he's going to hand over the government to. We've all seen the movie. We know the history. None of all of us at this point have at least attained three or four generations in our years. We know the history of that country. When he hand over to them after 8 years, all the achievements are going to be turned backwardness. It has happened before. Chief Obasanjo paid off all Nigerian national debt, handed over. Where are we now? One of the highest debt borrower nation in the world. What can we show for it? What can we show for it? Mass killing, raping, destruction, and for some people to feel they are above the world. Now, after 8 years, what can we do? But the current administration of President Tinubu, if he wants to make history, he is at the driver's side now. Chief Obafemi Awolowo did his own three challenges. He saw, he came, he conquered. Chief Olusegun Obasanjo did his best. He handed over power, pay off the debt.
Now, Chief no, Tinubu has three challenges. Number one, create Odua nation, create Biafra nation, create Arewa nation. And for the benefit of those that still want to see the word Nigeria, he can create Odua nation Nigeria, Biafra nation Nigeria, Arewa nation Nigeria, so that these three people can be able to control their own boundary, control their own resources, and not only that, stop the mass killing of people's life. Stop the mass killing of people's life. This is something, for Tinubu administrations to make history, he can rewrite his own history. It's not by creating marbles, by creating status. What is that? Those are just edifices. Those are just structures. But when you create history in the people's mind, Chief Obafemi Awolowo died now 28 years ago. We have never had a leader that get closer to his achievement. Yet all of them had more opportunity than him. Chief Olusegun Obasanjo has 11 years. Chief Obafemi Awolowo only have 4 years. And we can compare and contrast the achievement. Now, President Tinubu has another chance. He can be the last president of Nigeria. And also, if God laughs at him, he can also be the first president of Yoruba nation. All he needs to do is to create this. What did Mandela did? He only ruled for 4 years. Mandela ruled for 4 years. He achieved all his goals. Every leader, no, it doesn't matter your age. If you have your own agenda, if you have your own goals, 4 years is enough. For those of us in America, in the last 10 months, we could see a drastic change of government. We could see the determinations of government. You do not need 8 years of glorifying useless people that all their intention is to leave you in the government, but they turn around and kill your own people to your face. And yet you cannot say and you cannot do anything. This need to end. The mega rally and all other Yoruba nations, this should be our goals. Now, all the Obas, all the Yoruba nations, let's all think ahead of the box. What happened after 8 years? What happened after 8 years? Are we going to continue to be slaves in our own land? Are we going to continue to be killed in our own land? Are we going to continue this suffering in our own land? We are suffering in the midst of plenty. Every government, we have the natural resources, we never enjoyed it. Majority of us left that country of looking for greener pastures, of looking for better lives. Many of us achieve it. We can't even go back home. The Israelites did the same thing we are doing. They left the country. Now they are the one of the best in the world. Japan independence was achieved by six people. We have South Korea. We have North Korea. How come we cannot have Odua Nation Nigeria, Biafra Nation Nigeria, Arewa Nation Nigeria? We need to stop glorifying something that does not work. Ladies and gentlemen, this is what is giving us a sleepless night, the mega rally. And we want all the Yorubas, be you in diaspora, be you in Nigeria, be you anywhere, let's have the ownership of our own country. Trump is trying to help us. Can we help ourselves? It is a challenge that we should all look at it. America will say we are the land of the braves. Some people will determine to die in this country for their nation to be great. All of us, we were spread around the world. We learn trades. We are doctors. We are engineers. We are lawyers. And yet, we cannot come home and give the benefit to our own people. How long are we going to continue this suffering? We had the dream of making the country better. Would they be able to give us the opportunities?
Because after 8 years of Tinubu, if that is the dream we are all having, let us think what is next. You are building a rose, you are building this, you are building that. After 8 years, it's going to be somebody else's turn. You are changing every positions now. Obasanjo did the same thing, restructured everything, and yet under 2 years, everything is destroyed. Please, we are begging and we are pleading, but we are determined, whatever it takes, we will not relent until we get Yoruba.
Gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe, ó wà lọ́wọ́ Olúwa.
Olúwa, ẹ ṣé.
Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀, gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe,
ó wà lọ́wọ́ Olúwa. Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ rí màmí, gbogbo ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa jẹ mọ́. Ṣé ń gbọ́ mi mà?
Takú ń gbọ́ o, kedere là ń gbọ́ yín.
Ṣé rí nígbà tí ènìyàn bá fẹ́ kọ́lé tí ilé wùyàn kọ́, ṣùgbọ́n tí ò sí owó, lágara máa ń dààyàn.
Bẹ́ẹ̀ ni. Wàláì.
Nígbà tí ènìyàn rí pé òun tó àsìkò láti gun mọ́tò, ah, á ní mo dẹ̀ like jíìpù yẹ, Ah, ọkọ̀ lọkọ̀ yẹ, ṣùgbọ́n kò sówó.
Bẹ́ẹ̀ ni. A ya fọ́tò ẹ̀gbọ́n, á gbé sórí status yẹ pé ah, ó ga jù.
Bẹ́ẹ̀ ni mà, ṣùgbọ́n Yorùbá wí pé ohun tí ènìyàn bá ní kì í jẹ́ èèyàn yà. Ohun tí Yorùbá ní, oúnjẹ wá níyà lọ́wọ́lọ́wọ́. Ṣé rí summit yẹn mà, àbòsí ló wà ń bẹ̀. Ọ̀nà àti kówó jẹ ni. A ní àwọn ènìyàn tó gbéra tó lọ bẹ̀ tán pọ̀ dáadáa. Mo lè dárúkọ ìyá kan tí gbogbo wa mọ̀, Ìyá Jagun was there. Ìyá Kúdíràtù Táíwò, Ìyá Jagun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ ń bẹ̀, wọ́n rò pé ọ̀rọ̀ bí ìran Yorùbá ṣe máa dìde, nǹkan mìíràn bá ń bẹ̀. Mo lè dárúkọ àwọn Àgbẹ̀kọ̀yà tó ti pè mí pé kátàkátà làwọn lọ bá ń bẹ̀.
Bí wọn Yorùbá ṣe máa dìde tí wọn ò ní wá máa pa wá mọ́lé, ṣebí security ni.
Tó bí jáde bẹ̀. Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni. Ṣé gbọ́ mi mà?
À ń gbọ́.
Ọ̀rọ̀ yẹn, nígbà tí wọ́n rí pé àwọn ènìyàn ń dìde, tí wọ́n ń bínú jáde, ló fa ọ̀rọ̀ tí Chief Imam Fúlàní sọ pé ẹni bá máa gba, ẹni bá máa jà fún yàn, kò yẹ kó máa jáde kó máa wọlé.
Ṣé ṣífù mọ́ Fúlàní wà ń bẹ́ẹ̀ ni?
Máa ẹ máa gbọ́ mi mà. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lé níbi tí mo wà lọ́wọ́lọ́wọ́ yìí láti bí ìjẹta ní ìlú Adó Èkìtì. Mo ti pariwo ẹ̀ síta lénìí. Màálù làwọn yẹn máa ń gbé wá, àwọn ọmọ kéékèèké ni. Àdá tó wà lọ́wọ́ wọn mà, tá máa fi gégi ìrókò, ọwọ́ kan ló máa gé.
Allah.
Ní ìgbẹ́ta, Ọlọ́run ló ní kí aláboyún yẹn kó má jìnnà sẹ́nu ilẹ̀kùn ẹ̀, wọ́n bá ṣapá sẹ́nu ọ̀nà ni.
Má ṣe.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀ gbogbo ẹ̀. Ọkùnrin tó sọ fún wọn pé ó mọ̀ pé obìnrin tí ẹ lóyún sínú, kí ló ṣe fún ẹ? Tí ò bá jẹ́ pé ọkùnrin yẹn lè sáré ni. Àtúnbámọ́là yẹn sọ̀rọ̀ onídandandan, òun tó òun fẹ́ pàṣẹ yìí. Ah! Òun fẹ́ pa ní alẹ́ àná ní aago 10. Ní aago 10 àbọ̀ alẹ́
Ó gẹ́gẹ́ bí ẹ̀ mo tún sọ àní bó ṣe ń pààyàn lélẹ̀, ó fẹ́ pa èèyàn láì ṣe ẹ̀kan.
ní aago 10:30 alẹ́ àná mà, ẹni yẹn ní ó wá pe gbogbo àwa táwa nítòsí pé ẹjọ́ ẹ má sùn o. Ọkàn ń sọ fún un pé àwọn arábí máa padà wá o. Kò tí ì sọtán mà nígbà táwọn tó tún yadé again.
Allah.
Lábá pé gbogbo àwọn aládùúgbò ẹ̀ pé àwọn ti dé o, bí òkúta bí gbogbo ẹ̀ náà fi ráyè wá. Àwọn ọmọláyẹ tún jí wá láàárọ̀ yìí again pé dandandan àwọn máa pa máa yẹsẹ̀ yìí.
Kí ló ṣe pé ó sọ pé kó má pa láboyún?
Èmi wá jáde. Torí pé ó ní ká má pa aláboyún tó ń jẹ oko tí ọkọ ẹ̀ wà ń bẹ̀. Ọ̀gá ọlọ́pàá bí ṣe CSP náà ń pè àbí kíní kankan níbi tó kọ́lé sí mà, ó ní oko tó ń dá sẹ́gbẹ̀ẹ́ ilé òun kẹtán. Ẹ má wá ibi tẹ́mi lọ rèé mà. Mo lọ sí ìlú kan ní ọ̀dọ̀ wa ní bí ọwọ́ àárọ̀ yẹn. Mo wá délé ọwọ́ ọ̀sán ní around 1:30. Mo wá rí i pé wọ́n sì wà lórí ọ̀rọ̀ yìí. Ah, wọ́n wá ní àwọn ọmọláyé tún padà wá again o. Mo wá ní kí ló ṣẹlẹ̀, ẹ já lọ sọ́dọ̀ wọn. Àwọn bíi mẹ́fà nínú àwọn ọmọ tá a jọ ń rìn káàkiri ó wà lẹ́yìn mi.
Tí mo mọ̀ pé tí wọ́n bá fẹ́ dọwọ́rú, àwọn yẹn máa dọwọ́rú pẹ̀lú wọn. Wọ́n wá débẹ̀, wọ́n wá ń ṣe kìtẹ́kìtẹ́ pé àwọn ò ní gbà, obìnrin yẹn gbọ́dọ̀ jáde síta, àwọn máa pa ni. Ó sọ̀kò lu ọmọ wọn, ó sọ̀kò lu ọmọ wọn. Mo wá ní ìsókè, èmi máa aláwọ̀ yín kẹ́ ẹ pa o, ẹ máa pa, ṣùgbọ́n èmi máa pe Sunday Igboho náà. Ṣẹ́gbọ́n mi mà? Èmi máa pe Sunday Igboho náà. Wọ́n rò pé irọ́ ni mò ń pa. Mo wá mú fóònù mi síta, gbogbo píṣọ̀ tèmi àti Sunday Igboho jọ rẹ̀ yà, mo wá fi wọ̀n wọ́n. Mo wá ṣó wọn ní fóònù nọ́mbà Sunday Igboho. Èmi ò ní ní ká ẹ má pa aláboyún yìí o, but èmi máa pe Sunday Igboho náà. Tí Sunday Igboho ò bá lè wá, á rán èèyàn wá, á dé Adó lálẹ́ yìí. Bóyá ẹ̀yin lẹ máa wá kú ni o, bóyá aláboyún yẹn bí àwa la máa kú ni. Màmá mi, mi ò sọ̀rọ̀ yẹn tán, ẹni tó jí ọ̀gá wọn dọ̀bálẹ̀ ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má pè Sunday Igboho. Alágídí lọmọkùnrin yẹn. Ẹ jọ̀ọ́, Ọlọ́run bẹ̀ yín, ẹ má pé o, ẹ má pé o, ẹ má pé àpàyàn mọ́, àpàyàn mọ́.
Ẹkùn ọkọ Fúlàní.
Mà èmi náà wá, mo wá rúgà sókè bíi pé ẹni tó jẹun yó.
Ló bá tó.
Mo ní kò sí ẹ̀bẹ̀ tẹ́ lè pè mí, màá kó Sunday Igboho.
bí mo ṣe
Á kó èèyàn wọlé. Mo lè dárúkọ àdúgbò yẹn ní Adó Èkìtì, wọ́n pè bẹ̀ ní Ìjàdù community. Mo wá rúgà sókè pé Sunday Igboho máa wọlé sẹ́yìn.
Ó ń bọ̀.
Ẹ wọ́n Àwọn Fúlàní yẹn.
Ó ti wà lọ́wọ́.
Màmá mi, nígbà tí ó máa tó nǹkan bíi 3 o'clock, gbogbo wọn ti sá kò lẹ́yìn bíbá yìí. Ẹni tó jẹ́ bàbá wọn ní àwọn ọmọ yẹn ti sá lọ, wọ́n ti padà sí.
Ló bá tán.
Ní Yorùbá ní ojú àfojú yẹn ríran, a ní etí àfetí yẹn gbọ́dọ̀ mọ̀. Màmá mi, any summit ìjọba ṣe náà, tẹ́nìyàn kan bá jáde síta tó bá lóun ṣe summit in Yorùbá security summit, ọgbọ́n àti kọ́bẹ̀ jẹ́ ni, ọgbọ́n olè ni. The only summit tó lè ṣe ni pé tẹ́ Bọ́lá Ahmed Tinubu free Sunday Igboho. That is solution. Ọmọ tí sọ tipẹ́tipẹ́, mo dẹ̀ tún tẹnu mọ́, ọba àtàyédè Èkìtì lọ́dọ̀ wa ń bíbà yìí, ó ní ìjọ tí Sunday Igboho bá ti wọ̀lú, ẹ má máa sọ time tó bá jáde síta mọ́. Àwa ní kí ló ṣẹlẹ̀? Ó ní Sunday Igboho kọjá láàrin ìlú wọn, ó lódìdí ọ̀sẹ̀ 2, gbogbo àwọn Fúlàní tó wà lọ́dọ̀ wọn, wọ́n disappear. Gbogbo wọn gbọ́ pé Sunday Igboho tó kọjá. We have already have the solution to the problem in our hand.
Virus ni fọwọn Fúlàní, ó máa kún wọn mọ́lẹ̀ ní virus ni.
Gbogbo summit yẹn mà, ọgbọ́n olè ní, ọgbọ́n olè. Òun lẹ ti fi rí chief imam tó sọ̀rọ̀ tó ń làágùn ní gímú. Ó mọ̀ pé owó máa jáde síta. Ó mọ̀ pé tí Yorùbá bá ti gbọ́rù kan bẹ́yẹ yẹ ẹ̀, ẹ̀jọ̀ tó sọ wípé ó ti yẹ kán ra ọmọ bọ́ọ̀lù, kán ra igbá kó fún èlò náà fún ààrẹ Ọ̀nà Kakanfò, torí ó mọ̀ pé tí owó bá dọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, bó jẹ́ ₦10,000 á kàn òun. Any summit security tó bá ń ṣe náà mà, fake ni. Ohun tó máa mú kéèyàn máa ṣe summit kiri ni pé wọ́n wá solution sí problem tó bá wà nílẹ̀. But nígbà tí ènìyàn bá ti rí solution sí problem tó wà nílẹ̀, èwo ni summit, èwo ni sátẹjá irọ́?
Ó yà mí lẹ́nu.
Allow Sunday Igboho tó ẹ tá bá gbé kó Sunday Igboho Ìbàdàn lẹ́nìí, Èkìtì máa lálàáfíà, Ondo State máa lálàáfíà, including the Kogi and the Kwaras. Gbogbo wa la mọ̀. Inú mi dùn pé ìyẹn ìyá mi ẹ̀ ń ṣe ẹ̀ ṣe pé àṣẹ̀ṣẹ̀ wọ̀. Àìmọye ìgbà tí Gani ti máa sọ fún wa wípé ibi tọ́mọ Yorùbá bá lọ lòún lọ o, tí ilẹ̀ bá máa mọ́, nǹkan mi ló máa gbé jáde. Gani did not ready for the Yorùbá race. He did not ready for us. Fún ẹni tó ready fún wa làwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà gbé embargo lé lórí, torí èmi ò gbàgbọ́ pé Fúlàní ni ló gbé embargo lé Sunday Igboho lórí, torí Buhari ti lọ more than 3 years.
Ṣé Fúlàní Fúlàní ló ń ṣèjọba nísìnyí ni?
Kí làwọn bàbá wa ń wò? Yes, ṣé Fúlàní ló ń ṣèjọba lọ́wọ́? Àwọn bàbá wa wà ńbẹ̀. Kò sí. Màmá mi, bàbá kan pè mí lánàá, bàbá kan pè mí lánàá, ó ní òun kọjá Ògèrè, Ògèrè, ó ń bọ̀ láti Ìbàdàn, òun kọjá Ògèrè, ó lọ́lọ́ ló ní kó má paná mọ́tò. Ó ní kò ṣẹlẹ̀ rí, lòun bá ní kó ń tọ̀, bó ṣe yọ ibà lókè dédé rí pé igbó ń rú wúrú wúrú bọ̀. Ìgbà tó máa wò ó, ní mẹ́rin ni wọ́n pẹ̀lú AK-47. Ó wọnú mọ́tò mi pẹ̀lú eré. Ó ní wọ́n bẹ̀rẹ̀ sí í fẹsẹ̀ lé òun pẹ̀lú machine. Everywhere in Yorùbá land, ó ti di death trap. Bẹ́ẹ̀ bí gbó bá ti ń mì báyẹn, tètè yọ, Fúlàní ló wà ń bẹ̀. Kí ni summit tá à ń lé kiri? Anybody tó bá ń jáde summit náà, olè ló fẹ́ fi jà, torí a ti rí n tá à ń wá.
Mo ní àwọn bàbá 75 tó sọ wípé Sunday Igboho lead, they follow. Àwọn Àgbẹ̀kọ̀yà sọ wípé táwa ti ní Sunday Igboho, àwọn làwọn mọ̀ pé kì í ṣe pé ó kàn máa jókòó sínú AC, a máa sọ pé ẹ lọ bíbẹ̀, òun gan máa débẹ̀, pé àwọn ready láti tẹ̀lé. The Yorùbá youth, we don't need summit again, we need action. Ma ní inú mi dùn pé bàbá wa Àkàlàmọ̀gbò was in the house ní Arigidi last month, last week ma. Ọmọ Arigidi Àkókó méjì náà jí gbé. Náà jí gbé ní ìlú Gani tó claim pé ìlú from Arigidi. Now, nígbà tó ń jiyàn gbé ní ìlú Sunday Igboho ní Òkè Ègùn ní Ìbàràpá, ó dìde. He did not wait for any government. Ṣèyí Mákindé ní kò gbọdọ̀ lọ́gbọ́n máa lọ, owó lè jẹ́ ká máa pa àwọn èèyàn nípakúpa. What are we saying?
Mọ́.
Màmá mi, ṣe rí, bàbá mi máa ń sọ̀rọ̀ kan, ó ní tó bá ń tàn ẹ́, má jẹ́ ó dùn ẹ́, ṣùgbọ́n tó bá ń tanra ẹ́ fún ara ẹ́ ló burú jù. Tó bá ń tàn yàn, wàá ti mọ̀ pé léyìí ó ń tẹ̀ ẹ́ ni, ṣùgbọ́n tí wọ́n bá fún ara ẹ́ bá ń tanra ẹ́, òun ló wọ́ọ̀sì jù. Tá bá jáde síta sí pé summit kan níbì kan tí ọmọ Yorùbá bá kó lọ́bẹ̀, à ń tanra wa ni. We have lot of people. Ọ̀rọ̀ tí mo sọ ẹ̀ mà, ẹ pé Ìyá Jagun kẹ́ni summit tí Gani lọ ṣe, bó o ló ṣe rí. Àǹtẹ́ ẹ bá wo flyer wọn, wọ́n fi fake àwọn ọmọ Yorùbá ní. They just say in that flash pé Gani ló fẹ́ òsì ẹ̀, torí pé wọ́n mọ̀ pé èèyàn ò ní wá. Ẹ má jẹ́ àtàrà wa jẹ mọ́, a ti rí ojú àtẹ̀fẹ́ gbẹdọ̀ fún jìnnà yóò Èkìtì lọ́dọ̀ wa mímọ̀. Wọ́n ní ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ, ẹnu ló máa ń sọ̀rọ̀, etí ló máa ń gbọ́. The solution is already in the ground.
Bàbá Èkìtì.
The solution is already in the ground.
Wàláì.
Tí bàbá Tinubu tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ ọkọ Yorùbá ni wọ́n, bàbá Tinubu tó bá jẹ́ pé lóòótọ́ bí àwọn bàbá Awólọ́wọ̀ ṣe tàn mọ́lẹ̀ sínú ọ̀nà ayé wọn, táyé wọn sáré wọnú ògo, làwọn náà fẹ́ tàn mọ́lẹ̀ sínú ayé Yorùbá, they should free Sunday Igboho. Torí tẹ́nìyàn bá ní owó, tó kọ́lé, tó ní mọ́tò, tó ní gbogbo téèyàn bá ní láyé, tí ò bá sí security, òfo ní gbogbo ẹ̀. Ní ọjọ́ kan ni ó lè máa wá tó bá palẹ̀ gbogbo ẹ̀ mọ́ lólúwa ẹ̀ máa pa lápadà sí square one. Agbádá oró, mo máa ń sọ dáadáa.
Ṣé square one àbí square zero?
Agbádá
Ẹni tó bá square one, ẹni tó gba nǹkan ní ẹni tó bá square zero, wọ́n ti gbẹ̀mí ẹ̀ nìyẹn.
Agbádá oró.
Zero ni.
Agbádá oró tí àwọn bàbá kan dá, kí bàbá Tinubu ó má gbé wọ̀. Tó bá dé pé lóòótọ́ ọmọ ọkọ Yorùbá ni wọ́n, èmi á máa sọ pé bíbí wọn ò ní kọ́bá ní ọ̀nà kínní àtọ̀nà kejì tán ní àwọn ti jáde síta, they are pure ọmọ káàárọ̀ oòjíire. Ṣùgbọ́n àwa nù record pé nígbà títí wọn, the way bí Fúlàní ṣe ń dì pẹ̀lú wa, ó burú jáì jùgbà tí Buhari lọ. 2021 kọ́tọ́ lọ attack ilé Sunday Igboho, ọmọkùnrin yẹn sọ̀rọ̀ kan mà, ó ní ẹ̀yin Yorùbá, ẹ má jẹ́ adúró dìgbà tí àwọn ará bíbẹ̀ máa fi àdá àti AK-47 wọn máa ṣílẹ̀kùn lé wa lórí. Wọ́n ti ń ṣí lónìí, wọ́n ti fi AK-47 ń ṣe o. Ọ̀rọ̀ tí Sunday Igboho sọ níjọ́ wọn fi ń ṣe lénìí.
Ó ti ń ṣẹlẹ̀.
So ẹni tó Yorùbá ní pé ẹni tó mojú Ògún nípa obìnrin rè, ẹni tí a lè gbójúlé, tí a rí tested and trusted, òní Sunday Igboho tí ò ní dà wá.
Ó ti ń ṣẹlẹ̀.
Kí bàbá Tinubu bá wà bí ẹ̀.
Ẹ pẹ̀lú.
Ṣẹ́gbọ́n mi mà, so mi ò rí jù bẹ́ẹ̀ lọ. Any summit, irọ́ ló wà nídìí ẹ̀. Ẹ ṣé mà.
Ẹ ṣe. Ìtẹ́rí yẹn gan jù, ìtẹ́rí yẹn gan jù, ó ju bẹ́ẹ̀ ṣe bá wọ ìṣẹ́jú 2 mo ní kẹ́ ẹ fi sọ̀rọ̀. Kódà wá ìṣẹ́jú 10 tẹ́ fi sọ̀rọ̀ gan, mo fẹ́ lè ní kẹ́ ẹ máa sọ lọ. Ẹ rí ju bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣe, mo dúpẹ́. Àbí Èkìtì, ojú òní tì yín, ẹ máa rí sọ. Ẹ ìjayà tó wá wà ní ara tó wà lára Ìgbòho, tí wọ́n yẹ pé tá a bá ti sọ bá Ìgbòho, ìjayà fún ọmọ Yorùbá ẹ ní agbára tí Ọlọ́run kò ní kúrò lára ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn Fúlàní, ìjayà tó wà lọ́kàn wọn tó bá ti gbórúkọ Sunday Ìgbòho, ní agbára Ọlọ́run á túbọ̀ máa pọ̀ sí ni, nítorí pé òun náà ni Ẹkùn ọkọ Fúlàní ni, ọkọ ìyáláyà Fúlàní pàápàá. Bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́. Ẹ ṣé, mo dúpẹ́, bàbá Èkìtì. Submit, submit, submit. Ìgbà wọn la máa tó submit ẹ̀? Bí bọ́dà mi kan ṣe sọ ń bì báyìí, ọ̀wọ́n kan wà àdì, wọ́n pè wọ́n ni wọ́n sọ fún wọn wípé ọ̀wọ́n ń bọ̀ nílùú wọn o, wípé àwọn máa wá. Àwọn náà lè sọ pé we are ready for you. Nígbà tó dé, gbogbo wọn pátá ni wọ́n ṣe kí ni wọ́n pátápátá wọn ni wọ́n dẹ̀ gbé wọn pé wọ́n wá, wọ́n náà ń bọ̀ ní self defence ni. Nǹkan tó wọn bá lọ́wọ́ wọn lélẹ̀, wọ́n dẹ̀ ṣe wọ́n bọ́ṣẹ́ ṣe ṣojú. Lẹ́yìn yẹn, àwọn ará bíi wọ́n ti lọ dira. Bàbá wa Ọmọborí Owó, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa play. Ah, kí ló tó wá yí tó yí róbóróbó báyìí nísìnyí? Ẹ bá wa play, ẹ jẹ́ kí a rí ibi tí àwọn tí wọ́n ready tó jẹ́ ká ẹ jẹ́ ká rí nǹkan tí wọ́n ṣe. Ó yá, ẹ bá wa gbé sókè. Àwọn Ọmọborí Owó, ẹ gbé sókè, ẹ jẹ́ ká rí.
Una know me now. The Amusu of The Ikwi of the Seraph, the The forest guy.
Ṣàṣùwà láì báyìí ṣá. Ṣàṣùwà ní láì báyìí. Mi ò ṣúọ̀ o.
We don tell President, we don tell National Assembly, House of Rep, all of them.
Ọmọborí Owó.
I don't know wetin dem dey delay.
Ọmọborí Owó.
We dey see monkey hand inside this forest guard.
Ṣàṣùwà láì.
If we no dey see monkey hand, they for don approve am since.
Ok, mo nǹkan tó bá ṣe tán, ẹ jẹ́ kí n mọ̀.
This one na Na we say we wan go visit bandit, na trouble?
Ìkejì tí mo fi ń wò ó.
Na we say we wan
Our life ma, our life ma, our life.
We no wan make dem find us, we wan find them. Make president carry mic announce am say go ahead. Give us those tools wey dem go, those type of weapon, those type of equipment wey those bandits go make pull am. We don gree to secure Nigeria. We don gree to secure the nation. We wan visit them. Dem dey play politics inside. Dem dey do tribalism inside. Dem dey do sentiment inside. E no go well now. Dem dey play with people life. Carry our life dey play with us. Dem no dey pay us salary. No allowance, no money. Everything na we dey do by ourselves. They say dem dey find 100,000 soldiers. Dem dey find 50,000 soldiers. We get am, e dey. We no dey find am. I use this opportunity to tell all NFSS say guide your community, guide your place, secure your place, secure your state. Anyhow dem want am, we go do with them. Anyhow bandit want am, we go do with them. Anyhow Fulani, those bad one want, we go deal with them. Anyhow kidnapper want am, we go do with them. This country na all of us get am. We no go run for them. Enough is enough. Politician, honourable member, make una no dey do wetin dey risk our life. E no go well. Make una no dey put our life for danger. The killing don too much. The Amusu of Choro say death dey our pocket and death dey our pocket. Nobody no dey. One thing wey una no know is death is unbeatable. If you die as a hero, na be the best. Instead to die like a coward, die as a hero. The Ikwi of Seraph say die as a hero. And it is our duty. Federal government, make una no dey use our laws. See the thing wey dey say.
Tí bàbá lẹ́kìtì tán bá sí nítòsí, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Use mic and answer. We wan visit them. I no wan talk too much, make people this one. More talk. We dey watch una.
Ok, tí bàbá wa lẹ́kìtì tí wọ́n bá sì ráyè ẹ̀ tọ́ kí gbogbo ilé, ẹ kú àtàárọ̀, ẹ kú àgbọ́yé. Ẹ̀ tọ́ gbogbo àwọn àlàyé tí à ń ṣe láti ẹ̀kan, ẹ̀ tọ́ gbogbo wa náà la ní ọ̀nà tá a fi ń ronú àti àwọn àlàyé tá à ń ṣe fúnra wa. Ṣùgbọ́n ibi tí àwa dúró sí òun náà ni wípé a fẹ́ ìṣọ̀kan ní ilẹ̀ Yorùbá. A dẹ̀ fẹ́ máa tanra wa, a dẹ̀ fẹ́ káwọn èèyàn máa forúkọ àti ìyà tó ń jẹ wá gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire ká máa fi gba owó káàkiri láì jẹ́ wípé à ń fi owó yìí ṣe àwọn nǹkan tí àwọn èèyàn fẹ́. Ìyẹn ni pé òmìnira tá a fẹ́ gbà yìí, ká lè rí pé a rí òmìnira wa gbà, nítorí pé a lè máa wò kí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan máa fi ẹ̀yin èèyàn wa. Kò sí ẹ̀dá kan nílẹ̀ Yorùbá lónìí Tí ò ṣe pàtàkì lórí nǹkan tá à ń sọ yìí, nítorí pé wa náà ni ọmọ káàárọ̀ òjíire, gbogbo wa ni ọmọ Yorùbá, gbogbo wa dẹ̀ ni ọmọlúàbí. Ẹ jẹ́ ká lọ bá ẹ̀dọ̀ àti òróòro inú wa sọ̀rọ̀, ká mọ̀ wípé ìṣọ̀kan ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún lọ́wọ́lọ́wọ́ ń sìn. Tẹ́ bá rí àwọn nǹkan tó wà lẹ́yìn mi tí mo fi ṣe background yìí, ẹ rí i pé 2021 ni àwọn ọ̀pọ̀lọpọ̀ igbe ti ń ké nípa nǹkan tó ń ṣe wá ní ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn nǹkan yìí láti ṣàlàyé fún wa. Ọdún 5 sígbà yẹn, ó tún lọ, ó ń lọ sọ́dún 6 ń sìn. Ṣẹ́ rí ibi tá a wà báyìí? Kángbà tá a ti ń pariwo ìgbà náà lọ́dún 2021, làwọn ọmọ káàárọ̀ òjíire àti kóra wa jọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tá a fi ọkàn ṣe ọkàn, tá a dẹ̀ fi ẹ̀mí ṣe ẹyọ kan, tí èrò wa tó jọ kan, tí ò sí pé bóyá ọ̀hún ni mo wà, èyí ibi lèmi wà, tí a fi ọ̀tẹ̀ ṣe, tí a fi ìlara ṣe. Ṣe mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ ń sin ìyà tó ń jọmọ Yorùbá sì kò ní jẹ wá. Òun la ṣe sọ sí wípé tọ̀ ẹ kò tí ì pẹ́ jù, ẹ jẹ́ ká jẹ́ kí iyán kó di àtúngún, kí ọbẹ̀ wa kó di àtúnṣe. Ẹ jẹ́ ká ọmọ Yorùbá, nítorí pé wọ́n ní tèmi tèmi ó yàtọ̀ sí tiwantiwa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà láti rí nípa bọ́n ṣe ń gbègbèsẹ̀ bá a ṣe máa rí tẹ̀síwájú. Bẹ́ẹ̀ la dẹ̀ rí àwọn kan tó jẹ́ pé wọ́n fà á sẹ́yìn ni. Ẹ jẹ́ ká wá lọ sí ilẹ̀ Haúsá. Ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló fi ọkàn ṣe ẹyọ kan tí wọ́n sọ̀rọ̀ síta gẹ́gẹ́ bí northerners, gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ pé wọ́n wà ní òkè ọya. Àwa ọmọ Yorùbá, níbo ni ìjọ nǹkan wà tí a fi ṣọ̀kan tá a fi ń sọ̀rọ̀ sí gba tí sàgbáyé àgbáyé lè gbọ́ bí? A rí gbogbo àwọn ọmọ Eastern Nigeria náà, àwọn náà nígbà kọ̀ọ̀kan àwọn èèyàn rí ìyà tó ń jẹ wọ́n, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ nípa Biafra. Ṣùgbọ́n àwọn ọmọ káàárọ̀ òjìrè, nítorí àìfi ọkàn ṣẹyọ kan, gbogbo wa la dẹ̀ mọ̀ wípé nígbà tí Tinubu máa jẹ́ president, àwa yìí ló fi negotiate láti jẹ́ president ní Nàìjíríà. Àwọn náà nìyá dẹ̀ ń jẹ lónìí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tọ̀ ẹ gbogbo àwọn àlàyé tá à ń ṣe nípa wípé ìṣọ̀kan ilẹ̀ Yorùbá ó yẹ kó jẹ wá lógún. Ẹ má jẹ́ ká fi ọ̀tẹ̀ ṣe é, ẹ jẹ́ ká fi ìfẹ́ ṣe é, torí pé ọ̀pọ̀lọpọ̀ àgbáyé ń sìn lárí nǹkan tó ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà fẹ́ kí àwọn ọmọ káàrọ̀ náà fẹ́ káwọn ọmọ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà fẹ́ ká wá sí ìlú wọn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló tẹ̀ wá ń lé wa kúrò ní ìlú wọn láwa tá a tiẹ̀ ti wà ń bẹ̀. Ṣé tí wọ́n bá ti gba ilẹ̀ wa tá a ríbi dé sí ní ọjọ́ iwájú, kí la fẹ́ fi yangàn pé àwa náà ní ilẹ̀? Kí la fẹ́ fi yangàn pé àwa náà jẹ́ nìkan tó ṣe pàtàkì lórílẹ̀‐èdè alààyè? Ẹ wò ìyà tó ń jẹ Palestine lónìí. Àwa tá a jọ ọmọ Yorùbá, tá a jọ ọmọ káàárọ̀ òjíire, àwọn Palestinians, gbogbo àgbáyé ló mọ̀ nípa ìyà tó ń jẹ wọ́n. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá á ní ilẹ̀, a ní ètò, a ní gbogbo nǹkan, ṣùgbọ́n ta lẹni tó ń sọ̀rọ̀ nípa wa? Now our ilẹ̀ tá a dẹ̀ ní kò wúlò fún wa. Gbogbo nǹkan tó wà lórí ilẹ̀ wa, àwọn àjèjì wa wọ́n ń kó lọ. Àwọn ọmọ káàárọ̀ òjíire àdẹ̀ ronú ká mọ̀ wípé àsìkò tó láti fi ọkàn ṣẹyọ kan, láti fi ẹ̀mí ṣẹyọ kan, láti fi ìṣọ̀kan lò, láti rí ká lè mú òpin láti jà, káwa fúnra wa ká lè ní ọjọ́ iwájú, káwọn ọmọ wa ká lè sọ̀rọ̀ rere nípa wa ní ọjọ́ ọ̀la. Sábì tẹ bá wà ń bẹ̀, ẹ jọ̀wọ́, ẹ máa gbóhùn sókè, ẹ bá gba àwọn èèyàn wa lámọ̀ràn, pàápàá nípa summit yìí. Summit tá à ń sọ yìí, tí ò bá ti dá lórí wípé àwọn àgbààgbà wọn kóra wọn jọ láti wá bá ṣe máa jà fún ilẹ̀ Yorùbá tí wọ́n nípa ilẹ̀ Yorùbá run tó, a jẹ́ pé orí asán ni. Ṣùgbọ́n tí àpéjọ náà tó bá jẹ́ pé ó wà lórí ìṣọ̀kan tí ò sọ tẹ̀ ń bẹ̀ tọ̀, ìrètí ṣì wà fún ọmọ káàárọ̀ oòjíire.
Wa ní àkókò gbogbo nǹkan tẹ́ sọ, kò tún sí àwáwí asán nínú àwọn nǹkan tó wà nílẹ̀. Ó ṣe ní láàánú. Àwa ọmọ Yorùbá ti ready ná, àwa ọmọ Yorùbá ti ready. Àwọn olórí wa, àwọn àgbààgbà wa, àwọn náà ti ready. Ṣé ẹni tí ó lọ dìbò fún Tinubu tó ti ń gé kàbámọ̀ bẹ̀nù, ṣóun ni ò tí ready ni? Ṣé àwa tá a dìbò fún wọn, ṣáwa la tí ready ni? Àwọn ọmọ Yorùbá ti ready, but rí agbára dà. Àwọn tó ní agbára ọ̀hún ló fún wa. Àwọn tó lágbára, wọn tún fìyà jẹ ọmọ káàárọ̀ oòjíire ni. Nítorí ẹ àfi kí ká continue. Wọn ní tẹ́jẹ̀ ò bá tán ní èékánná tàbí tẹ́jẹ̀ ò bá tán ní kinní kan, ẹ̀jẹ̀ kì í tán lè kanná. Òun lọ̀rọ̀ tó wà
Tí iná ò bá tán lórí, ẹ̀jẹ̀ kì í tán lè kanná, dókítà.
Good. Nǹkan tí mo fẹ́ sọ, nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn. Ẹ̀yin ẹ gba inú mi fi sọ ni. Nǹkan tí mo fẹ́ sọ gangan gangan nìyẹn. Àì máa because tó bá di ní tó bá dé sí wípé àwọn fẹ́ gbé sílẹ̀, àwọn ti ready. Àwọn wo ló fẹ́ bá? Ọmọ ipá wa kan wà ńbẹ̀ náà táyé ń sọ wípé àníkẹ́jẹ́ alọ́sẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé tiwa lórí máa padà ṣẹ.
Torí gbogbo ibi táwọn wà yẹn, kò sí èrè kankan nínú nǹkan tí àwọn bàbá yẹn tó ń ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, kí bàbá Bọ́lá Ahmed Tinubu kó fi gbogbo ibẹ̀ yẹn, kó fi ṣe the most expensive champagne ní gbogbo àgbáyé, kó fi Nàìjíríà ṣe. Táwọn tó ń nílùú á mọ àwọn tó ní. Àwọn Haúsá Fúlàní yìí, tán bá débẹ̀, wọ́n máa bàjẹ́ ni, torí pé àwọn ò fẹ́ kó dáa. Tó dẹ̀ jẹ́ wípé tó bá jẹ́ pé àwọn Haúsá náà wà ní ipò Yorùbá, tí àwa Yorùbá tó wá jẹ́ pé North làwa wà, wọ́n máa ti gba nǹkan tá à ń sọ yìí, torí pé nu àwọn kò gbogbo nǹkan tó ń sọ wípé wọ́n ṣe ọdún lọ́dọ̀ ti tèmi o, lọ́dọ̀ ti tèmi, nǹkan tó wà nílẹ̀ yóò ṣe pín bọ̀ wípé wọ́n á pe meeting kákàkiri yẹn. Ọjọ́ wo ń bì báyìí náà yìí ni bàbá wa Ọ̀jájá kí kán pẹ́ fún wa, kárí bàbá pẹ́ náà yìí ṣe summit ní bóyá bíi 2 years ago. Kí ló gbà bọ̀ lẹ́yìn yẹn? Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún ti ṣe àìmọye nǹkan tí ṣe Sunday Igboho dẹ̀ ń ṣe, tó jẹ́ pé táwa yìí mọ̀ bọ̀ tí a gbé sáyélujára, tó jẹ́ pé wọ́n máa láti ibi tán wà ní anywhere. Ìkan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ wípé ọ̀n gbọ́ nǹkan kan mọ́ ń bẹ̀ náà, bọ̀ mi ò kàn ní sọ ni, mi ò ní sọ dé kúlẹ̀kúlẹ̀. Ọ̀n gbọ́ anything mọ́ ń bẹ̀ yẹn náà. Àwọn wo náà da ọmọ síbẹ̀? Àwọn wo náà da ọmọ síta tán lọ ṣiṣẹ́ ibẹ̀ yẹn? Tìtorí ẹ̀ tó bá tiẹ̀ wá ní tá bá ní ká wá wò nǹkan tó wà nílẹ̀ yìí tó pín, tó nǹkan tó wà nílẹ̀ yìí tó pín, ẹ ṣe Sunday Igboho mú bí báyìí, mú bí báyìí, ẹ Gani Adams mú bí báyìí, mú bí báyìí. Ok, ẹ jẹ́ ká save àwọn èèyàn wa. Ariwo tá à ń pa nìyẹn. Nǹkan tá a fẹ́ nìyẹn, a fẹ́ nǹkan méjì ju gbogbo eléyìí lọ. Ẹ kàn ń fún àwọn èèyàn èèyàn jẹ, fi wọ́n ń dagbádá kiri, ẹ kàn fi wọ́n ń gbowó, because gbogbo service whatever tẹ́ ẹ̀ ń ṣe kákàkiri ń sìn, wọ́n ṣáà máa gbowó. Àwọn kan ló máa ta tent, àwọn kan ló máa ṣe canopy, àwọn kan ló máa ṣe kinní kan kinní kan. Ó ga o, ó ga o, èmi ò mọ o. Àwọn tó ń rí o, àwọn people yẹn ti rí wa tán. Ọlọ́run má jẹ́ rí wa tán o. Àwa Yorùbá ká máa dagbádá kiri ni o. Meeting tó máa ṣe nínú ilé, ọmọ Haúsá mélòó ló wá ṣe summit tán bá fẹ́ lọ tán bá fẹ́ lọ jà wọn kan lólè? Ṣé
wọ́n fẹ́ lọ strategize, bẹ́ẹ̀ ni.
Ṣé mo ṣe rò pé àwọn èèyàn kì í sọ̀rọ̀ lẹ́yìn ni? Ṣé rò pé òun ṣe ibo nìyẹn ti wá? Ta ló ń sọ̀rọ̀ níbo nìyẹn?
Ọkọ̀ aborí owó ni.
Ẹ wo, ẹ jẹ́ kí n dá padà fún yín, kí Elédùmarè kó ṣe amọ̀nà wa. Gbogbo èyí tó ń ṣe kákàkiri yẹn, kán stop o, kán stop láti fẹ̀mí àwọn èèyàn máa ta agbádá kiri ìgboro o. Gbogbo nǹkan tó ń sọ, ó yé wa wípé òun náà dẹ̀ ló ṣẹlẹ̀ lóòótọ́ ń sìn, because ẹ jẹ́ ká fi ẹ kíní ẹ ká fọ̀bẹ géra wa ká tó fi gọ́mọ ẹlòmíì ṣe understand. Àwọn àtẹnujà Bàbá Gani Adams náà, ọmọ Yorùbá náà lòun náà, ọmọ Yorùbá náà ni gbogbo àwa tá à ń sọ̀rọ̀, ṣe understand sìn. Òun náà ló ṣẹlẹ̀ sí side ọ̀dọ̀ wa ń sìn. Nǹkan tí Gani Adams táwọn ń sọ wípé ọ̀rọ̀ Nàìjíríà, téèyàn bá lóun fẹ́ ṣe fúnra rẹ̀ ń sìn, nǹkan mìíràn máa dìde lórí. Bẹ́ẹ̀ náà ni nǹkan tó ṣẹlẹ̀ sí Chief Sunday Igboho náà nìyẹn. Chief Sunday Igboho ṣe wọ́n ń jà fún èèyàn kan ni, ṣùgbọ́n ń jà fọmọ kó tó jíire ní ẹ̀wọ̀n nǹkan tó ń jì sí wọn lọ́rùn sìn. Àná tó bá dẹ̀ ní ká túwò dẹ̀rẹ̀, gbogbo oyè tán fún bàbá Gani Adams, oyè decoration kìíní náà ṣe, including àwọn ọba first class ọba wa tó bá lẹ́nu bẹ̀, gẹ́gẹ́ báwa ṣe ń sọ wípé ẹ kí ṣe kí ẹ Gani Adams kó bọ̀ta, ṣùgbọ́n fi jóye kinní kan. Àwọn ọba gangan ńkọ́? Ṣáwọn ọba ò lè pàṣẹ ni? Because àwọn people yẹn ti gbàgbára lọ́wọ́ everybody. Ìyẹn ni mo fi sọ fún yín ní bẹ̀rẹ̀ wípé gbogbo ọmọ Yorùbá pátápátá ló ready, but àwọn tó wà lókè, àwọn bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Ọbásanjọ́, bàbá wa tó wà ní UK ń bíbáyìí tó ní airport yẹn, bàbá wa Báyọ̀, kí lorúkọ wọn náà?
Ògúnlẹ̀sì.
Ògúnlẹ̀sì, bàbá wa Báyọ̀ Ògúnlẹ̀sì àtàwọn bíi mélòó kan bẹ́ẹ̀ yẹn lọ, tó bá ready lénìí, Nàìjíríà máa pín, bọ́ àwọn yẹn ò ready. Torí ẹ má máa di sí ọrùn àwa wípé ọmọ Yorùbá ò sí ready. Ọmọ Yorùbá ti ready, àwọn tó wà wájú náà ready. That is it, títí including ọba àti reason pọ́ba ò lágbára kankan. Àwọn tó wà lókè náà lágbára, àwọn náà lè ṣe meeting, àwọn náà lè pe àpérò yìí. Ọba ò lẹ́nu bẹ̀ ń sìn. Àìmọye ọba, inú ọba òdùn náà wípé kò ń ṣe gbogbo inú ọba lódùn pé kọ́ máa pọ ọmọ lábẹ́, kọ́ máa pa gbogbo àwọn, kọ́ máa gbé.
I'm just sending the money now. Give me about 5 minutes, I will send it. Ẹ ṣeun gan ni o. Ẹ lọ́wọ́lọ́wọ́ ń sìn, a máa mú ètò ìwá sí òpin. Ṣùgbọ́n àlàyé kan ni mo fẹ́ ṣe fún gbogbo wa.
Àlàyé náà ni wípé ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, wọ́n ní tiwantiwa ó yàtọ̀ sí tèmi ní tèmi. Ìran Yorùbá ò gbọ́dọ̀ parun. Bá a dẹ̀ ṣe ń fi oore ọ̀fẹ́ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, ó yẹ kí yán wa kó di àtúngún, kí ọbẹ̀ wa kó di àtúnṣe. Ẹ jẹ́ ká gbìyànjú gbogbo nǹkan tó bá máa gbà, ẹ jẹ́ ká fi fún un. Àwọn tá à ń sọ yìí, wọ́n ti wọ̀ wá láàárín. Ìgbésẹ̀ tán dẹ̀ ń gbé, ìgbésẹ̀ wípé ká má ṣe mọ́ ní ọjọ́ iwájú ni. Ìwọ tó ń wò mí, ìwọ lówó ọmọ káàárọ̀ òjíire, ìwọ ọba nílẹ̀ káàárọ̀ òjíire, ìwọ ọ̀dọ́ nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin obìnrin rere nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin ọkùnrin rere nílẹ̀ káàárọ̀ òjíire, ṣé àwọn máa wò lọ́wọ́lọ́wọ́ ń sìn bá ti ń wò yìí kí tàlọ́bù kó wá kó wọjú wa bí? Ṣé ìran wa tó bọ̀ ní ọjọ́ iwájú, ṣé wọ́n máa rí èrò rere láti gbà sí wa? Ṣé wọ́n máa rí ọ̀rọ̀ rere láti sọ nípa wa? Tọ́ ẹ̀yin nù o, Ọlọ́run nù o. Bó bá ṣe ń rò sí pé ká gbára wa kúrò nínú ìparun, ṣé a máa fi ara wa ṣe ètò òṣèlú? Àwọn tí wọ́n ń tàn wá, tí wọ́n fi wá pa owó, tí wọ́n tàn wá sí oko ẹrú, ṣé àwọn la máa gbẹ́kẹ̀lé ni, àbá fúnra wa la máa mọ̀ wípé ká fi ọwọ́ ara wa ká fi tún ara wa ṣe, kó wọ́n bá dàrú, ká lè ní ọjọ́ ọ̀la láti padà sí? Tọ́ ó wà lọ́wọ́ yín, ó wà lọ́wọ́ èmi náà o.
Bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn